Ẹ káàbọ̀ sórí channel wa. Fún gbogbo ẹ̀yin subscriber wa, a kí yín o. Lónìí mo wá sọ̀rọ̀ nípa movie Àpá tí gbogbo wa ti ń dúró dè pé ó ń bọ̀ lọ́nà. Wùmí Toríọlá ti gbé jáde báyìí o. Fún ẹ̀yin tí ò bá ti wo apá kejì náà, ẹ tara ṣàṣà kẹ́ túyàká kẹ́ lọ sórí Wùmí Ọlá TV báyìí o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ti lọ wo apá kejì náà. Ẹ̀yin tó ti wò ó, ṣé ó worth bá ṣe ń dúró dè? Ṣé ẹ gbádùn apá kejì náà? Ṣé storyline náà make sense? Torí no movie náà ó really try nínú movie náà. Mo kan sára sí gbogbo àwọn tó kópa nínú movie náà. Kí lẹ gbádùn jùlọ nínú apá kejì náà fún ẹ̀yin tí ó bá ti wò, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ẹ̀yin tí ò bá ti wò ó, ẹ miss gidi gan, ìròyìn ò tá fojúbà. Ẹ lọ wo concluding part yẹn, mi ní ṣàlàyé bó ṣe lọ fún yín o. Ṣé ẹ feel pé ó yẹ kó ní apá kẹta? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Kí dẹ̀ lẹ kọ́ nínú apá kejì náà fún ẹ̀yin tó ti wò? Ẹ má gbàgbé kẹ́ tẹ subscribe button o, ká lè máa mú ìròyìn tó tó ròyìn àti movie tó nárinrin wá sétí gbọ́ yín lóòrèkóòrè. Ó dìgbà o, kẹ́ ní nice day.